Hello everyone, welcome to Toyeen Talks. Abike Jagaban, Olórí Faramade, wọ́n jáde, Màmá Ewé, ah, no sorry, Màmá Ayé, wọ́n jáde láti wá sọ nǹkan kan tó really happen láàrin àwọn àti Madam Rosula. Màá ṣe lọ́nà méjì, ẹ má bínú torí pé ó gùn jẹ́. So alákọ̀ọ́kọ́ lélẹ̀, màá tún padà wá láìpẹ́ láti gbé second part fún yín. Thank you for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
I fight for nobody anymore in the space. Not Oba, not you. Bóun ìkẹ́ gbọ́ anybody, mi ní dá sí mọ́ for a reason. Torí mo rí pé bí kulé ò pani tòde ò lè pani, àwọn ará wọn ni wọ́n jọ mọ̀ nípa nǹkan tó ń ṣe fúnra wọn. So I think it is high time I just pull off completely. Síbi láti gbọ́ tí olóyè Ọ̀ọ̀ni of Àpápá, female ilé tó ń pàṣẹ lápapá, olóyè sọnù, tó gbé voice note mi, private voice note mi, tó gbé wá fún Dorcas. Ojú sọ̀rọ̀ tó sọ̀rọ̀ ẹ̀dọ́ba. Mi ò jí sọ̀rọ̀ gbogbo anybody tó tó yẹn, mi ń kọjá yẹn mi. And you of all people, that you're supposed to earn your respect and honor on the space, you decided to go the route you're going. You think my lovers will leave me? I have too many lovers. For me, mo bóyá bó wà heavenly bonded ní pápá love yẹn. Because before you left, they were here. Before you came, rather, they were here. When you left, they are still with me till tomorrow. And those are the kind of people that I want to have around me. Àwọn èèyàn tó ní loyalty fún yàn. Àwọn èèyàn tó ní loyalty, tó ní pure love. Not the kind of love you have where you will say, "Oh, AJ, AJ, please, you have to leave your house." Èmi kọ́ ni mo sọ pé mo fẹ́ kó kúrò nílé mi. It was your idea. We both hunted for house. It wasn't your idea that I should come to where I am. It was not my idea that I wanted to leave my house. I even heard that you said you picked me from the, it was a follow up where you picked me from the homeless unit. Where be the homeless unit where you pick your picking? Where? Which your picking you pick from homeless? Ṣé why ni? Ẹjọ́ yín èèyàn mi tẹ́ mọ́ lé mi. Ta lẹ pick in the homeless unit? Ṣé ẹ̀ ń dream ni? Mind you, I was in my house in Romford. Ilé mi, ibẹ̀ ni mo ti meet yín ní Romford, ní three bedroom house tí mo ń gbé. That is where I first spoke to you ever in my life. 2018, right? I was already living in my house in Romford. I heard you said you picked me from homeless unit. You now got me a house. Is it not same you that you were telling everybody you bought me a house in UK? When those ones were attacking me left and right, I was wondering, pé ṣé wọ́n kàn assume me just to destroy the closeness between you and I, not knowing pé ẹ̀yin gangan ni ò ń ṣe mí, ò ń gbà mí. Ah, ajẹnilẹ́sẹ̀ fatẹ́gùn sí. Anybody tó bá ti wà disloyal láyé yìí, mo máa ń yà fún wọn jìnnàjìnnà ni. I still don't understand what you stand to gain. The same you they bring the idea pé, ha, AJ, you have to leave this your house o, because wàhálà yìí pọ̀ jù o. It is that same you. Kí lorúkọ ẹ̀, Bísí Anamayowa. Then tó ṣe ń bú mi tó, you went to her to give her money. She came out to say everything, gbogbo owó tẹ́ fún kó máa fi ṣe. It got to a point I had to confront you one on one. Tẹ́ ṣe ń bá Bísí sọ̀rọ̀ ni nǹkan tó sọ yẹn. Ẹ lè dáhùn dáadáa mọ́, gbogbo ẹ̀ wà ń bíbá. I said, how can you be giving people that are attacking me, defaming my character, bullying my entire family? How can you be going behind me to be sponsoring them, giving them money, fortifying them against me with material things? And you claim to be an hand of mine. Who does that? Where's your loyalty? I asked you. And that's it off. You don't care. What do you stand to gain? All your friends, your honorable friends, ṣá Auntie Monta ilẹ̀ bá níbi irú nǹkan báyìí. Àwọn tí mo Auntie Monta látàyè tipẹ́tipẹ́. Àbí àwọn Auntie Sena tó wà l'Ábùjá. Àbí gbogbo àwọn ọmọ mi Ṣẹ̀kí. Àwọn Báńkì Adétòrò, gbogbo nǹkan tẹ́ fi ṣàbúrò. Wọn ò jẹ́ ṣe irú nǹkan tẹ́ ń ṣe. Gbogbo àwọn sílá tẹ́ ń kó kiri, wọn ò jẹ́ ṣe.
Kí lẹ̀yin wá nínú Facebook fracas? Don't you have children and family members? The same thing you tried pẹ̀lú àwọn ọmọbìnrin, wọ́n lè yín dànù kúrò bẹ́ẹ̀. It's your name everywhere. Even when you pretend to go solo, you are still on the ground playing games. Lẹ́yìn tó yẹ kó máa wò yín lókè kàǹkàkàǹkà, ẹ wo bó ṣe wọ́ra yín lẹ̀. I remember one day I was talking to Baba. Baba said, "Ah, wọ́n sọ pé olórí ẹ̀rọ Sùlà ó fojú ẹ̀gùn gí." Wọ́n ní nà ó ṣé story tó lo ẹ kí lorúkọ yẹyẹyẹ olóyè sọnù tó rojọ́ gbogbo ẹbí tó wà lórí YouTube, ṣé story tó lò fún nìyẹn? No, that is not my own story. Nobody can tell my story except me. And when I want to tell this kind of story, I back it up with a whole lot of overwhelming evidence. I don't even like to be having issues with people. I remember when you were having a scores to settle pẹ̀lú gbogbo àwọn post and powder. Wọ́n bú yín gidi ni, wọ́n drag yín, wọ́n fi bu ara bú yín. Can I? I cannot. I can only speak out this my bitter truth. Who is Dorcas? Ẹ̀yin lẹ ṣe ayé ara yín bẹ́ẹ̀. Ọmọ rádaràda rédèrèdè. Don't you sit down and peep at Pastor Gabriel's project? You gave Dorcas to go and give her 1 million. Kó lọ dọ́gbọ́n contribute. We know you. Dorcas doesn't work in this country. Kò ní ṣe alápá má ṣiṣẹ́ alábọ̀dọ́ ọmọ tó ń fi ìwòwò ẹ̀ ránṣẹ́ sáwọn ọkọlé ọlọ́kọlé káàkiri, tó ń sùn loosely káàkiri. Look at when Tóyìn ṣé ọ̀gọ̀ngàn àbí kí ló ń porúkọ mọ́ ẹ, wo bó ṣe serve ẹ̀ ní wòtòwòtò. Ibo lẹ́wà tí ẹ̀ kí n bá sọ̀rọ̀ pókè tó bá kù wà àtàwọn ará ọ̀dọ́ ẹ̀.
President. Your nature president. Òótọ́ ọ̀rọ̀ tó yẹ kí n sọ fún ẹ nígbà tí mo wà lọ́dọ̀ ẹ tí mi ráyè sọ fún ẹ, mo fẹ́ máa sọ fún ẹ sìn. I know you are here with your fake profile, so I want to tell you some things.
Ẹ jẹ́ n pọ̀ sẹ́bẹ̀. Ó nígbà tóun wà lọ́dọ̀ ẹ̀ while ẹ̀yin wà ń bẹ̀, ẹ̀ ń ṣe godmother wọn lábẹ́lẹ̀, ẹ̀ ń gbowó fún wọn. She said ìgbẹ́ ṣe fáwọn ní 10 million pé káwọn speaker káwọn lọ pín. Ẹ rí impact kankan tó wà positive tẹ́lẹ̀ make inú ayé Dorcas. Kò lọ sí school. She's not a graduate of any school, yet raised in UK. Kò ní life. You said you opened the shop for her to have a life, for her to take her eyes off social media nonsense. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa, ṣó ti ní 2 months àbí one month tí Dorcas ti ever fi absent rí ní orí Facebook tí ò bá yànjà, tí ò máa ṣe pé ojú yín bẹ̀ lẹ́wà nínú ṣọ́ọ̀pù tẹ́ ẹ ṣí fún ibẹ̀ ló ti ń báyé ọ̀tá Lizzy jẹ́ pẹ̀lú ọmọ kókó lọ́wọ́ tó ní kọ́mọ fòṣọ́lẹ̀ kúkú. The same girl tó lóun mú Lizzy pé gbọkọlọkọ, mo mọ̀ pé ẹ mọ̀ ń pa ẹ̀ because bẹ́ẹ̀ ṣe sọ fún mi nìyẹn pé kí n lọ bá yín wá orúkọ ìyá Sọjí wá. Sọjí tí fún mi fẹ́ ń gbà yín ẹni ṣe mo mọ orúkọ mọ́dà ẹ̀. Mi ò ní parọ́ nǹkan tí má sọ máa tẹnu mọ́ ní. Mo ní mi ò mọ orúkọ mọ́dà ẹ̀. Ẹlẹ́fẹ́ túlẹ̀ nínú ìgbèkùn tó wà kókó padà lọlé lọ báyẹ̀. Kí ló dé tẹ́ ẹ̀ tú Ṣọlá lẹ̀ nínú ìgbèkùn kí Ṣọlá padà lọ báyàwó ẹ̀? You were there when Dorcas was sleeping around with a lot of married men, sending her nudity. Ṣọwọ́ yín ló ti kọ àbíbo? Ṣé bí yàn ṣe ń parí ìjà nìyẹn? Ẹ̀yin náà tẹ́ bá sọ pé ẹ fẹ́ bá ẹ fẹ́ kó sáré ọkọ àtìyàwó, ẹ̀ ń dàárín wọn rú ni. Àǹtí Rosula, ẹ máa ń dàárín wọn rú. Kò síbi tẹ́lẹ̀ wọ̀ tẹ́ ẹ̀ ní dàrú. That is one part that I don't like about you. There's nobody in my life that you can perpetrate. Ẹ má jẹ́ n sọ parọ́ fún yín. You see those public figures, but the people that are close to me, they can't stand your God because they see the things that you do on social media. Ẹ̀rí ngbà tí Dorcas lọ dó Ṣọlá, is Ṣọlá her husband? Does Ṣọlá's wife not have a feeling? The same girl that says she was married to a man in UK went sleeping around sending her nudity. That is enough to destroy people's homes. That is enough. Gbogbo àwọn ọmọ member, àwọn ọmọ inú team ẹ̀, ó máa sọ pé wọ́n jẹ́ òun fẹ́ bá wọn parí ìjà. Òbò ló máa fi ránṣẹ́ sí wọn. Kí lẹ̀ ń wò bẹ́ẹ̀ as a godmother, auntie? Kí lẹ̀ ń wò? Tell us the roles you played as a mother. She only got the worse when she came closer to you. I'm sorry to say. She reaped all the evil tó ti ṣe sáwọn èèyàn. When she was there castigating Lizzie for being a second wife that was properly and traditionally married by her man. Òun tí ò réyàn fẹ́. Ẹ wà ń bẹ́ngbà tó ń castigate Lizzie, inú yín dùn, ẹni kó nail it to the cross.
Nígbà tẹ́yìn ti fi búrùjí káṣá múlẹ̀, ṣé ẹ fẹ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ fẹ́ ni ẹlẹ́ni? Ẹ mọ̀ pé mo rí yín pẹ̀lẹ́ ní tẹ́ ń fẹ́ kò níyàwó, kò láwọn ọmọ. So kí ló dé tí yẹn wá jẹ́ bàbàrà fún yín, àǹtí? You watch her do all those evils to a lot of people, sponsoring her, fueling it on the ground. You think we don't know? Please, I'm not running away from you. You see, I still use all the numbers you know with me. In case you're looking for me in Nigeria, and in case beyond Nigeria is too big, why don't you do it in UK? Pull a stunt with me, throw a shot at me. Gbogbo ìtẹ́ ẹ̀ ṣe kò ràn mí. Ogun ò lè mú mi. Ọlánú kan, ọlánú kan, ọlánú kan kò ní jẹ́ kó rí àwa yìí gbàbọ̀dé. Tòótọ́ ọ̀rọ̀ mo ti bá yín sọ kí n tó lọ pé ẹlẹ́jà wọnú iṣẹ́ bí Aunty Rosula. Stop it. Stop fueling fracas on Facebook underneath. You will not listen to me. You lied on me, and that's the one I played now where you apologize. You defamed my character to a lot of people. Ẹ lọ sọ fún wọn kiri pé ní pé kí n ẹ ra lé fún mi ní London. Ẹni tó ń gbé London mọ̀ pé à ń sanwó ọdún kan, oṣooṣù náà ń sanwó ń bì báyìí. Ẹ̀yin lẹ sọ pé kí n kó kúrò nílé táwọn ọmọ yẹn ti wá attack mi. Àṣẹ ẹ̀yin náà lẹ́kọ́ sí gbogbo attack. Àṣàrà ń ta wọ́n ni wọ́n bí lè pẹ́ ti gbé gbogbo ayé fún mi. How do we destabilize her, set her up? They sent immigration men to my house. About 10 of them stormed my house on this day. After that, you were the one that also brought the idea. Oh, you have to leave this house. On leaving the house, you have called more than two, three, four, five people. I have bought her a house. You even told me the same story. Hey, I'm going to arrange that place to be mortgaged so that you can be paying. You don't have any relationship with my landlady. She's still alive. She's watching me. No. Your boyfriend ni wọ́n mọ̀. Ẹni tẹ́ ń fẹ́ yẹn. Wọ́n láwọn ò rí yín rí, àwọn ọmọ yín rí láyé yìí rí. Adẹ̀jọ́ wálé ni èyí kọ́ lẹ́ni kó wá síbi tí mò ń gbé yìí. So ẹni máa ń pa when they say she's living in a house, which of the house? Now you buy the house. Now you dey pay my bills. Anybody lè bá yàn wo nínú oṣù táwa yìí, mo ti bá more than mẹ́ta àwọn ọ̀rẹ́ mi wálé sádùúgbò yìí tí wọ́n nídìílé tó máa ti wá sọ́dọ̀ wọn ní, "We love this area." Mo ti bá wọn wálé. Ṣé mi mo nílé yẹn? Èmi ni mo lọ wò, mo bá wọn view ẹ̀. Méjì wá láti outside London, ẹyọ kan wá láti North London. Ṣé mi ni mo nílé? Kí ó dà kí fowó mi bá wọn sanwó oṣù kan, one month, one month deposit. Ṣé mi mo nílé? Wọ́n wò ń bẹ́ẹ̀, ó tẹ́ wọn lọ́rùn, wọ́n kọ́kọ́ like àjọ wò. And then ẹ ti lọ sẹ́yìn, ẹ lọ pé gbogbo èèyàn, Aunty Rosula, telling them. Ẹ rí iye kíní tẹ wá sí mi lọ́rùn. I see mo ṣe listen to voice note yẹn lálẹ́ àná. It's you that we open one shop, it's you that will say, "Go and write it there that you open as when mo sọ fún yín pé challenge me, let it become a police matter. Try me. I'm not your regular, but I don't want us to get there. I've given you enough. You see that tyrant, that thug, that wayward bitch you sent out for me. She's way too little. She probably needs to hand her mother the mic, Adebisi, Elizabeth the mic. Her voice is not loud enough. There's nothing they want to write about me at this stage. Tèmi Àbíkẹ́ first year. Tí má bá ṣe rí ẹnu mo kọ́ ohun mi kí n kò fi yá ẹ̀ pa díẹ̀ ni. Not because she has that wèrè. Wọn ò bí kú. Wọn ò bí 40 rẹ̀. Ọmọ tó ti gbàdájọ́ ẹ̀sìn already. Yes, you supported her. Ẹni kò lọ títọ́ sọjí mọ́lé. But I bet you. I mo ń bọ̀ o. Ẹni tó máa ti òun náà mọ́lé is just right behind her. Ibi tóun náà ti máa fẹnu kọ tó máa ṣiṣẹ́. Ṣé ìlẹ́ni kó máa brag gbogbo bragging tó ń brag, I should come to Nigeria. Kí ni ìyálà ya pọ̀ríba pọ̀pọ̀ gbogbo yín fẹ́ ṣe fún mi? Me tó ń bá lọ́mọ kan de gungun sí yín lọ́rùn, Aunty Rosula, don't even try with me. If you have a case with me, do it peacefully. I don't have a case with you. I'm just asking you a question. I want your friends, I want people to come and listen. What do you stand to gain in Facebook fracas that you are fueling it left and right? It is the same you that will go and build police quarters for police. Yet you don't know the law, or you're just doing things the way you want. I have the evidence here. You may pretend to other people, but me, I will work with evidence and hand it over to them that they should check this out, if you are fueling it or not. I told you, I've said this more than Kinipe, There are some things with me that I will not play on social media. Why? If I should do, you see, most of these people, including that bastard of a bitch that you think you're helping, she will end up grabbing it as a material to fight you tomorrow, because that day will come. Mark it down. Mark it down on this day, 31st of October 2023. The day is coming when she shall drag you, finish you the same way she did to Kasali and Dolapo. Mark it down. Èmi Àbíkẹ́ ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Á ṣe ẹ̀sìn yín, ẹ̀ ṣe ẹ̀sìn ẹ̀. Dorcas á ṣe ẹ̀sìn yín àti Rúsúlà, ẹ̀yin náà á ṣe ẹ̀sìn ẹ̀ lórí ìkànnì, gbogbo ayé ló máa wò. Mark it down. It's just a matter of time. I bet you. Mark it down. I don't like to go that route with you because me, when I'm falling out with people, I love doing it peacefully. Máa lọ lọ ẹ kí máa lọ lọ mi kò kí n ṣọmọ ìyá àjà, but like, seriously, what do you stand to gain in Facebook fracas? Is you here? It is you there. It is you everywhere around. What do you think Dorcas can silence here? Who is Dorcas herself? Ebi, Tani, Tani, yala, ya, ya. All she does is rant, shout, curse morning till night. Is that why you helped her? We've never seen you admonish her at any point. You are always happy at the things she does to people. Were you not there when she was dragging Mercy Aigbe and her husband? The same girl that is dragging Mercy Aigbe and husband for being a second wife is the one that was caught with numerous married men with her nudity. A married woman, married to one in UK, and then sleeping cheaply around with so many other married men. Is that the kind of person you want to point to as your what? Tell us. Tó bá jẹ́ kò sí ilé ọkọ, tó bá jẹ́ pé irú èmi yìí lẹ mú mi kán máa sọ pé ọ̀tá mi o, ó fòbò ránṣẹ́ sí kiri ọmọ nǹkan ṣe wọ́n máa bí yín pé ṣó gbọ́ kankan jáde. She claims to be married. Ẹ gbọ́ díẹ̀ nínú advice tí ọmọ ọmọọṣẹ́.
O lè jàre ní kóòtù kan dá ẹ láre, ṣùgbọ́n nínú ọkàn ara ẹ, I want you, mo fẹ́ kí ọkàn ẹ máa nà ẹ́ ní pàṣán, kó o máa jẹ gbá ní kó o máa jẹ pàṣán o, kí ọkàn ẹ máa nà ẹ́ lẹ́gba. Mo fẹ́ kó máa nà ẹ́ lẹ́gba. Ojú gbà mí tì fún ìdílé nurse tó yẹ pé nurse sì ní ẹbí tó ní ara. Ah, in fact, wọ́n ní láti lọ
Pardon me for drinking from the bottle.
Wípé tí
Mo ń imitate ara lè wa ni tó ti lọ sinmi báyìí.
Oní nọ́ọ̀sì tẹ̀lé ẹ lọ sí Amẹ́ríkà, ó lẹ́ lọ ṣe kí ló lọ ṣe, ló lọ ṣe ló lọ relax, ló lọ ṣe holiday. Gbogbo àwọn ìhò òrìṣà ṣe thank you ibi tẹ́ ti ń fẹnu konu ní nǹkan tí ọkọ àtìyàwó á ṣe ṣípù tó yẹ pé ọ̀fẹ́ náà ń kiss, ọ̀fẹ́ náà ń bára wọn sùn, ìbásùn ò nítumọ̀. Tó jẹ́ pé lóòótọ́ ọkọ àtìyàwó ní, kí ló dé tí kiss special tó wá dìkan tẹ̀ ń gbé kiri?
Ṣé ń gbọ́?
Báyìí pé lóòótọ́ rí lírìlì ìwọ àti nọ́ọ̀sì wà papọ̀ bí ọkọ ṣe ń pín papọ̀, ṣé kissing jẹ́ nǹkan tó jẹ́ ìyìn tó gbé òrírí tẹ̀sẹ̀ṣẹ̀ ń ṣẹnu kóra yín lẹ́nu, tẹ̀sẹ̀ wá ń sọ wá di bàbàrà, tẹ wá sọ di big deal, tẹ wá ń gbé bí ẹni gbé nǹkan gidi? You are a disgrace to womanhood. Òkété, you are a disgrace to womanhood. Ní tí ẹgbẹ́ ẹ ní gbé tó ń gbádùn, tó ń enjoy with their play, tó ẹgbẹ́ at easy ni wọ́n ń jẹ́, tó ń gbádùn ẹ̀, tó ń gbádùn ọkọ wọn, tọkọ wọn ń pápá àwọn tó ń kẹ́ wọn ní ẹlẹ́ wá ṣé wá fún ẹ lẹ́ẹ̀kan lọ́dún àbẹ́ ẹ̀kan lọ́dún 3, tó wá sọ bàbá tó wá tẹ́ fídíò tí tó oníkáyé wá wò ẹ́ o, ó ti ṣe nǹkan tẹ́nì kan ò ṣe rí. Ó dẹ̀ sọ fún wa pé bàbá ọmọ ẹ ni. Ó dẹ̀ ń sọ fún àwọn yìí pé bàbá ọmọ ẹ ni. Ṣé bàbá ọmọ ẹ wá ló kiss ẹ tí gbogbo àgbáyé fẹ́ rí i pé wọ́n kiss ẹ tó wá jẹ́ big deal? If tó bá yẹ pé lóòótọ́ lọ̀rọ̀ tá à ń sọ, torí pé lóòótọ́ ni àwọn nǹkan táwọn èèyàn ń sọ, you want to prove to us that it's a lie, and we know it is true. O ní full access sí nurse. Ọkùnrin ni mo mọ̀ pé kí kọ́bìnrin agree láti fẹnu kò lẹ́nu kó máa post ẹ̀, kí lè máa dùn pé à mo rí, à at last mo ṣe, at last ó bọ́ sí mi lọ́wọ́. Ìwọ ló wá ṣe at last.
Ẹ jẹ́ kí n tún pọ̀ sí ẹ̀yìn.
Jésù Kristi.
Even Tanti bá wà ńbẹ̀, all Auntie will be doing is post it for them. Of what use is all those public romance display after her nudity was displayed with several married men whilst you were present in her life as a godmother? How successful has her business been? Today, I tell you, it was not how I started as I am today. My business has been growing so well without having to use that shop. The shop was your idea. I told you then, had I know that you were fighting your friends, this many people online that you wanted to use me as a bait to fight, I wouldn't have even accepted anything from you. I don't like your kind of personality. Oore yóò wá pẹ̀lú dáadáa. Oore ẹ̀dẹ́, oore kẹfìjà show off lè máa ń ṣe most times. Inside the voice note here last night, I still listened where I was telling you, Auntie. Ẹ̀yin lè máa ń sọ pé kí n lọ post pa fẹ́ ṣí second shop. Mo sọ ń bí báyìí. I still heard your voice, what you were saying about Nick, Auntie Nikki, àbúrò Ìyá Biscuit. Everything was here. It was here recorded. I deliberately put my phone on a recording because I knew your kind of person would deny every goddamn thing if I don't put it on recording. And I think that was the smartest move I have made in my life. Why? Because you ruin the man fẹ́ live life of a dictatorship. Ó lè dọ̀tí láti tán kẹsàn pé, "Oh, you want to file a case against me? I don't even have any case to fight with you. But in case you want to bring one out, why don't you sponsor Equate to Let's Start from UK?" Just like she bragged the last time that she was coming to my house. Tó bá jẹ́ ó débí ni mi bá fi lúlù bá títí ìyá aláya ẹ̀ jẹ́ pẹ̀lú ọwọ́. Tán bá kọ ní ẹ̀kọ́ lé, ibi kan ló yẹ ká ti kọ́ níta. For someone to come to my house, no police will even tell me pé kí n spare. Àfi kí n má fojú mi gan ni ẹ̀. Kí ló ṣe? Ó sá padà. Ó ti brag lánàá. Yes, perhaps you've promised her some connections in Nigeria to tell me that I should not come. I go there more than her. I think she was the one that should have followed me on one of those trips of mine. Gbogbo ohun tó máa ń ṣe ni pé kó máa lèkè mọ́lé tó bá dé Nàìjíríà kẹ́kọ̀ọ́ ọlọ́pàá fún ta ló ṣẹ̀. Ibi tẹ́wàá rí tẹ́ni kó bá yé àwọn Lizzy jẹ́. What is Lizzy offense to you personally? Ẹ ṣe débi pé kóòtù sọ pé kí Lizzy wá lọ san 60,000 fún. Who defamed whose character, auntie? Don't you have the fear of God in you at all? Ṣé bẹ́ẹ̀ adopt àwọn ọmọ? Ṣé gbàdúrà káyé wọn rí báyìí? Ẹ gbàdúrà kójú wọn rí rédèrèdè rádaràda, káyé wọn bàjẹ́ bẹ́ẹ̀ ṣe ní kan bá yé Lizzy àtọmọ ẹ̀ jẹ́. Kí ni ẹ̀ṣẹ̀ Lizzy lọ́wọ́ yín? Ta ni Lizzy ṣe tó ní kẹ́ wá bọ̀hún gbẹ̀san? Ẹ náwó sinmi. Ẹ náwó ìsinmi. What kind of person will have money and will not have peace of mind or good reputation? You talk about you doing charity. Charity where? Must you give it to someone that is fighting on social media? Charity tẹ́ ṣe yẹn, kíní tẹ́ ṣe nígbà COVID. Kí n tó fall out pẹ̀lú yín, ṣé ẹ mọ̀ pé mo ní charity? Kí lẹ lọ fún Dorcas fún? Because ẹ mọ̀ pé Dorcas is easier láti fi manipulate àwọn èèyàn, láti fi perpetrate evil.